Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe ohun tó ń sọ bẹ́ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ wèrè. Ó ti give up entirely, ó ti give up, ó ti lose hope because ó ní life òun ti wà messed up látìgbà tóun ti dé láti ibì kan. Ẹ fi case yẹn lẹ̀. Anybody tó bá lọ sílẹ̀ ọlọ́pàá, wọ́n máa ń nàyàn ṣe léṣe. Tó bá lọ sọ́dọ̀ gọ́ọ̀mọ́, máa nà ẹ́ náà, tó yẹ pé máa nà ẹ́. But ó lóun sọ nǹkan tó bó ṣe ń ṣe òun, ohun tóun ń feel, ó ń sọ gbogbo ìyà tó ń jẹ inú àti rí proof ìyà tó ń jẹ tó ń nà sáré. Ó wà láàrin àwọn ọ̀tá ibi tó ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín obìnrin tó bá aláwọ̀ ọmọ ẹ ọkùnrin àbóbìnrin tó bá lọ́mọ obìnrin tó fẹ́ lọ lọ́kọ, jẹ́ kó níṣẹ́ lápá kó tó lè lọ fọ́kọ, because tó bá ṣe bẹ́ẹ̀, ó máa ọkọ yẹn gan fúnra rẹ̀ kò ní grow, ìfàsẹ́yìn ló máa lọ. But tó bá jẹ́ pé ìyàwó níṣẹ́ tó busy, kò ní tẹ̀lé lọ sí ibi Ìkòròdú yẹn lálẹ́ ọjọ́ yẹn tó wá di pé wọ́n ń jà, wọ́n ń gbọmọ. According to them ni o, pé wọ́n fẹ́ jọmọ express. Ọ̀rọ̀ bí apàlọ́ Ghana ni mo sọ, ọ̀rọ̀ bí apàlọ́ lélẹ́yìí o, tó dá sí ń bẹ̀. But ó tèmi gbọ́ nínú audio yẹn pé kí ọkọ ń gbà míì àbí ìyàwó á máa sọ̀kan tó fì fún ẹ, ẹ máa kọ ẹ jẹ́ ká máa kọ bí ara sí i. Ọgbọ́n làwa ló yẹ ká kọ́ nínú kínní, kì í ṣèjà ló yẹ ká jà, because one, èyí school ò parí, because tó bá parí, ó yẹ kó lè serve. Tó bá jẹ́ pé ó lè serve náà, ó yẹ kó lè ṣiṣẹ́. Tí ò bá ṣiṣẹ́ ní bank, ó yẹ kó lè ní ṣọ́ọ̀bù kan. Ok, ohun tó lè mú yín tẹ̀ ń gbèrò pé ẹ fẹ́ fún ya Mohbad ní 5 million láti lọ fi ṣí ṣọ́ọ̀bù, wáyé tó mú 10 million kí wọ́n náà fi lọ ní ṣọ́ọ̀bù? Because nsìn èmi ò, nǹkan tẹ́mi ò bá mọ̀, mi ò lè sẹ́ pé Mohbad iye báyìí ló wọ̀. Èmi ò ní iye ò kan èmi, but tèmi ni pé ibi tógun ti wọ last audio, in fact, tó bá lè rí DJ tó lè fi sound sí ohun tí Mohbad sọ yìí, evergreen ni, evergreen ni ọ̀rọ̀ tó sọ. Ó mọ̀ pé òun ò lè lu Mohbad, ò kì í ṣe violent man. Ó sọ, ó lóun òun mọ̀ pé òun ò lè lù ú, kò ń nàyàn. Ẹ gbàgbé ẹ tó bá sọ pé Mohbad máa ń nà, irọ́ ni. Ìyàwó mo mọ àwọn ìyàwó kan wà tó bá bù ẹ láṣọ tó wá fún ẹ lọ́rùn pa, tó bá ṣọ́ra, wàá máa gbọ́ nà mí nà mí. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, to me, you understand, believe tèmi nìyẹn o, pé irú ìyàwó bẹ́ẹ̀ ló jẹ́ sí bọ̀bọ̀ yẹn. Fíà ló ń bọ̀bọ̀ sọ̀rọ̀ pé tó bá àti rí àti rọ́kọ tó jẹ́ pé tí àwọn ẹ̀ bá ṣẹ̀, tó bá fọwọ́ bá àwọn ẹ̀gbọ́n ìyàwó yẹn, wọ́n máa wá sílé, wọ́n máa fún ẹ níyàjẹ gidi. Bí ìlú bẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ sí bọ̀bá nìyẹn.
Ó ń ṣe ọ̀dọ̀.
Pé tó bá fọwọ́ bá wọn á nà ṣe léṣe. Òun ní gbogbo ìyà tí bọ̀bọ̀ yẹn ń jẹ. Ẹ̀ rí pé tó bá yá, the truth will come out. Ìyà tí bọ̀bọ̀ yẹn ń jẹ, inú ilé ẹ̀ ló wà. Ṣé ní tí kúlé ò bá pa ni, outsider ò lè wọnú ilé ẹ̀ sí ní finish. Pé tó bá bí ẹrẹ wọ́n fọwọ́ kàn. Ìfà wọ́n lè máa tẹ́tì bọ̀bọ̀ yẹn. Tó bá tíjà bá wà lè rán lè gbé sórí speaker pé wá, ó tún ti fẹ́ nù ẹ̀, ìwọ yà wọ́n fọwọ́ kàn bọ̀bá ní kí ni á mẹ́lò.
Dáadáa. Sọ tó ti ṣẹlẹ̀.
Ẹ wo bọ́s audio yìí kò ó ń júwe fún ẹ pé mo fà Bọ̀bọ̀ gan tó tí wọ́n mess, ó ti ń lálàá.
Please thumbs up, thumbs up, everybody.
Ṣé ní gbogbo nǹkan tó ń sọ yàrá wà nínú nǹkan tó ń sọ? Ó ti mọ̀ pé kò sí bóun ṣe lè ṣe ikú lè rè ikú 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 ikú, òun máa kú gbàgbé. There are some things tó àlà nǹkan mi ò ní sọ síta, you understand? Wàá máa feel ẹ̀, wàá máa feel ẹ̀ lára. N tó ń feel, n tó ń rí ní around yẹn ló ń rí. Ó ti mọ̀ yí pé gbogbo wàhálà yìí náà, kí ló fà á? Ìyàwó ò ní sí inú ilé, ìyàwó máa ń lọ sí hotel, ó máa ń lọ, ó máa tó bá ti jà, ó ń lọ sí hotel ni. Irú obìnrin wo ló máa fẹ́? Question tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn láàárọ̀ yìí nìyẹn. Gbàdúgbò bá tí mo kàn ṣe pé mo rárá ọmọ mi náà káàbá lè discuss issues, mi ò ń lọ káàkiri. Àmọ́ you understand, mi ò ń lọ káàkiri torí pé mi ò fẹ́ kí ohun tí mo mọ̀ kí wọ́n wèrè kan dé kó wá máa pollute brain mi. Mo máa fi ilẹ̀ mo lọ́tẹ̀, you understand? Because Ẹ̀hún tó gbogbo tó sọ ní audio yìí tí mo mú sọ́wọ́ òsì, mo dẹ̀ lọ wí fídíò nínú. Ṣe àrùkọ àwọn ọkùnrin máa ń ṣe nǹkan kan, àwọn ọkùnrin máa ń ṣe dáadáa, tó jẹ́ pé tó bá rí nǹkan lé ọ̀dọ̀ ìyàwó ẹ̀, o lè screenshot ẹ̀ kó tọ́jú ẹ̀, o lè rí proof yẹn kó tọ́jú ẹ̀. Bọ̀bọ̀ ní àwọn proof kan lọ́wọ́ tó delete kúrò. Bọ̀bọ̀ dẹ̀ ti mọ̀ pé àwọn nǹkan tí òun máa versions tó máa gbé bọ́ta ọ̀tọ̀ ni. Mo mọ bí kinní ṣe ń ràn. Àwọn ọmọ wa ni mo nírú ẹgbẹ́ Mohbad, mo nírú ẹgbẹ́ ìyàwó ẹ̀ náà lọ́wọ́ tó jọmọ. You understand? But torí pé ìyàwó ti jẹ́ ọ̀lẹ ní ẹgbàgbé nísìnyí, ó lè sọ pé Mohbad lórí kò má ṣiṣẹ́, Mohbad ti kú, a lè mú tọ̀rọ̀ bẹ̀yẹn mọ́. But ó yẹ kíṣẹ́ kan wà lọ́wọ́ ẹ̀ tó máa máa ṣe. Ara àwọn obìnrin tó ń tajà nínú ilé, ara àwọn obìnrin, torí pé ọwọ́ yẹn ti dilẹ̀ ló ṣe di èrò hòtẹ́ẹ̀lì every time. Agbẹlẹ́nu bàbá Mohbad, bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀. Ló wá di pé àwọn ọkùnrin, ẹni tó ń ṣiṣẹ́, tó ń struggle, tó ń lo voice ẹ̀, ṣé ẹ̀ mọ̀ pé wàhálà ní kí ọkọ tó bá kọrin tán, ohun ẹ̀ lè dì, kò lè jẹun gidi. Indomie lẹ́ ń fún jẹ, Indomie tó ń tà ní ₦600 lọ́dọ̀ málà ní Nàìjíríà lẹ́ ń fún jẹ mọ́nú ilé ẹ̀ tún fẹ́ dé sí ní ìrò bí edé wà ń bẹ̀.
Èèyàn tó nílé sí Lẹ́kí, tó ní villa, tó ní gbogbo nǹkan. Ah, kí ló ṣẹlẹ̀?
Bàbá yóò jẹun gidi. Ṣé rí gbogbo àwọn tẹ́ni, gbogbo àwọn pé station ẹ̀ ní, station ẹ̀ ní, bàbá yẹn rù, ẹ gbàgbé, bàbá yẹn rù. Bàbá tẹ̀mí ń wò yẹn, ó rù. Èèyàn tó rù ni kò jẹun gidi. Tó bá rún jẹ gidi, tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, you go put on weight ní, ẹ gbàgbé.
Na Friday, noodles ló kún gbogbo ikùn ẹ̀, ìfun ẹ̀, noodles ni.
You see?
Màá jẹ mílíọ̀nìà.
Ẹ lọ ṣó, ẹ lọ post gbogbo fídíò fún wa. Ṣùgbọ́n àwọn Davido, gbogbo wọn máa ń post àwọn fídíò tó bá ti lọ jẹ lobster, tó bá ti lọ gbéra wọn jẹ oúnjẹ gidi àárín yẹn. Àwọn aṣọ
Sir Friday, ẹ wá pé Maggi noodles, tẹ bá jẹ too much of Maggi noodles, ó lè fún yàn ní high blood pressure. Lórí tó ń gbà lórí noodles tó ń jẹ yẹn, pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ táwọn Sam Larry tó ń nà ẹ á jẹ papọ̀.
Àwọn bèèrè lọ bàbá.
Àti ìyà nílé.
Wọ́n bèèrè lọ bàbá lóhùn ò kì í sùn. Ó ṣe ní sùn, ó máa sùn náà. Olórin máa ń sùn dáadáa. Ibi ojú oorun yẹn ní inspiration yẹn máa ti ń wá. Olóhùn ò kì í sùn. Ẹni tó ń ronú ò ń sùn. Ẹni tó ń ronú okó okó, ẹni tó ń ronú ò kì í lè.
Ọlọ́run.
Tó bá pè kínní, wọ́n á yí mọ́ ẹ lọ́wọ́ sísí. Tó bá bẹ̀rẹ̀ sí ní káwọn èèyàn wọlé, wọ́n á yí audio tèmi ń gbọ́ sétí, wọ́n á yí mọ́ ẹ lọ́wọ́. Wọ́n kọ̀ torí ẹrú sí pé ah, nǹkan tó mì nǹkan yẹn. Ok, wáyé tóbìnrin máa pè tó sáré pè wọlé with fear ẹ ní sórí burúkú nílẹ̀ tó bá jí nǹkan mi lọ, you understand? Nílẹ̀ Yorùbá, tó bá jí nǹkan ẹ lọ, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣépè pé ẹni tó jí nǹkan mi, orí burúkú ló máa ṣe, wàá rí pé máa lọ ju kíní yẹn sí ọ̀rọ̀ kọ̀rọ̀. Ìwọ wá lówó díẹ̀ pé ah, ẹ jọ̀ọ́, ẹ má dábọ̀ bọ́ ẹ lóhùn, ohun tó bá ti ní kó lọ mú fún wọn police, sorry, police station.
Ẹ̀rí sọ wípé
Gbogbo proof tó mú wọn lọ sí police station, kí ni àbábọ̀ ẹ̀? Ó gbọ́n tó lórí kan sọ ni, ó ní béèyàn ò rí béèyàn ò mú, Ọlọ́run á mú. Obìnrin tó ti ilé àlè dé tó ń gbọ́ ọkọ ẹ̀ létí. Gbogbo fíìmù tó ṣẹlẹ̀ yìí, gbàgbára ayé ò kà bí justice wà. Mo bí Christian lèmi, mo mọ kérúbù lèmi, mo mọ bí nǹkan ṣe ń work. Fíìmù tí gbogbo yín máa lanu lórí social media, tẹ́ máa káwọ́ lórí pé ẹ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀, tọ́lọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀, tó bá bẹ̀rẹ̀ ìdájọ́, ẹ̀yin gbogbo lẹ́ máa bẹ̀bẹ̀ pé lè ti tó, because ẹ béèrè pé kí lẹ béèrè, kí lẹ rí, because bọ̀bọ̀ yìí, gbogbo audio tó ṣe yìí, bẹ́ẹ̀ ni ló fi ṣe.
Bàbá Friday.
Tó bá jẹ́ pé òyìnbó ni, tó bá jẹ́ pé ilẹ̀ òyìnbó ló ti ṣẹlẹ̀, òyìnbó ló sọ̀rọ̀ báyìí bọ́ta, wọ́n á ti bẹ̀rẹ̀ case ẹgbẹ́ gbogbo àmọ́ máa wò nínú TV. Gbogbo audio lẹ́wọ̀n máa bẹ̀rẹ̀ sí máa gbọ́, gbogbo telephone contact yẹn pátá wọ́n máa rí, gbogbo ẹ̀ tó bá sọ̀rọ̀ 48, 72 hours lẹ́ẹ̀ máa ti rí. Tó bá jẹ́ pé ìlú tí nǹkan ti ń work. But èmi believe pé gọ́ọ̀mẹ̀ntì wa dà ṣẹ́ríkà bá ti sọ̀rọ̀ bí àpàlọ́ tá à ń treat issues, gbogbo ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀hún yẹn ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ lé lórí. Ẹni tọ́lọ́pàá ò dárúkọ, don't mention their name.
Mo bẹ̀ yín ni mo sì bá ọba rọ sọ̀rọ̀ lánàá. This game, èmi mọ bó ṣe ń play ẹ̀. Nǹkan kékeré náà máa mú rúmọ́ ẹlẹ́sẹ̀, tó bá dẹ̀ ti rúmọ́ ẹlẹ́sẹ̀, ìwọ náà wò ó. And ẹ dẹ̀ má gbé anybody láàyè kó comment, kó bú anybody tí wọn ò dárúkọ. Ohun tó ń fa gbogbo kínní ìwọ ìlú gbogbo àwọn tó ń mú ẹ̀yin pariwo pé kí náà ṣe nǹkan tó wà, wọ́n máa rope ẹ tó máa ń gbọ́ pé they go rope you. Roping, roping ni. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Tó o bá ti rope anybody, wọ́n á mú ẹ dání, wọ́n á gbé ẹ lẹ̀. Ẹ má jẹ́ ká purọ́ tọ́ra wa, má jẹ́ kó rí ẹ rope. Ẹ jẹ́ ká treat issue. Ẹ mú ọdún ìwọ́n jẹ́ ká sọ̀rọ̀ ìlú lórí. Kò sí bàbá ńlá any country tó á di akọ̀dìyẹ mọ́lẹ̀, wọn lè dìé mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. Òfin ṣì wà ń lu yẹn, òfin ṣì wà. Èmi fi ń dá yín lójú pé òfin ṣì wà. The reason I just don't want to get involved òun ni pé iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ yìí lọ́lọ́kọ̀ mi, ọ̀gá ti pọ̀ jù ló ń fa ìdíwọ́ kínní and gbogbo so many things tó yẹ kẹ́ máa sọ ń ta. Àwọn ẹni nìyá gbọ́, wọ́n lọ fi ṣiṣẹ́ ṣe gbogbo nǹkan tẹ̀yìn rò pé àwọn bàbá Mohbad, àwọn lọ́ọ̀yà yẹn wọ́n ṣe tó yẹ. Tẹ́ bá ń sọ weakness wọn fún wọn, 24 hours wọ́n ti di weakness yẹn, wọ́n máa block ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ kan.
Mr Friday, Mr Friday, ṣe rí i pé àwọn enemies tá à ń sọ yìí gan, wọn ò ní strategies kankan. Orí TikTok yìí ni wọ́n ti wọ́n máa ń wò, wọ́n á kàn dúró, wọ́n máa gbọ́ program, wọ́n máa gbọ́. Àwọn èèyàn dẹ̀ máa ń tú àṣírí lórí àwọn platform báyìí. Orí àwọn program báyìí ni wọ́n ti ń gbọ́, wọ́n ti mọ nǹkan tí wọ́n á ṣe, wọ́n ti ń take decision.
Ẹ mọ ní tẹ̀wé tí wọ́n mo fẹ́ ẹ wo ọjọ́ tó wọ́n lọ sí police station a day before. Mo pariwo lórí bíbá pé n tó máa ṣẹlẹ̀ ní because kò síbi, kò sẹ́ni tí ò ní ṣáìdá. Mo sọ pé wọ́n máa dé bàbá yẹn mọ́lẹ̀, àwọn lè dùn wọ́n lọ́kọ̀ nìkan wá ni. Ẹ wo tó lọ gbàgbé common kìíní lásán náà gbàgbé NIN. Ṣé NIN kí ẹ kọ́ screenshot sórí fún fóònù wọn? Because you understand?
Friday, wọ́n ní NIN yẹn ní wọ́n ní lọ́wọ́ digital, but ọ̀ ní copy. Wọ́n ní pé àwọn fẹ́ original copy lọ́ fi lọ gbé wọn nílé.
Ẹ wọ èyí understand ló yẹ kẹ́ mọ̀ pé ní Nigeria of today, anything you want to do, NIN kankan ló kọ́kọ́ wà important. Ó wà important ju BVN lọ́sùn, ó wà important ju passport lọ, NIN.
So Mr Friday, àníṣe ẹni tó yẹ kó stand fún bàbá gbà tó wọlé wà tó rí gbogbo àwọn chief ọba báyìí, ó ní ẹjọ́ ń dúró Ọlọ́run, ó bá rí dúró pé òun ò lè ṣe mọ́, ó ní òun ò lè ṣe mọ́, wípé dealer lòun, pé tóun bá ṣe gbogbo mọ́tò òun ló máa sun tán.
Ṣé kí n tún sọ mistake tí bàbá Mohbad tún ṣe ń yàn ẹ? Ṣé kí n sọ? Ṣé fẹ́ kí n sọ? Ṣé aláwọ̀ kò yẹ kí bàbá Mohbad gbà kó máa kò yẹ kó aláwọ̀ wọn kó béèrè wọn pàtó sí di ọ̀rọ̀ yẹn, kó kúkú ṣàjà wọn sí court.
Thank you so much, sir. Thank you so much. But ẹ wo, ẹ ti bẹ̀ yẹn, ẹ ṣáà ti bẹ̀ yẹn.
Ẹ mo ti dábò ṣe mo ti dábò yẹn ti bẹ̀ yẹn, ti dábò yẹn ti bẹ̀ yẹn, àdábò ṣe.
Ẹ ti bẹ̀ yẹn bẹ̀ yẹn, ẹ ti bẹ̀ yẹn, ẹ má bá sọ mọ́ bẹ̀ yẹn.
Mo rí pé èrò tó Ẹ jẹ́ kébì máa sọ, ẹ jẹ́ kébì
Ó ní nǹkan tá a máa ṣe. yẹn láti lọ máa sign. Kí ló ṣe?
Ẹ jẹ́ kébì
Ọmọ bá tó ṣe anything now.
Ẹ jẹ́ kébì máa sọ̀rọ̀. Ẹ rò pé àwa 200 and something àbí báyìí.
Ẹ filẹ̀ báyẹn, Mr Friday, ẹ filẹ̀ báyẹn.
Ṣé yín sìn tẹ́ ẹ bá ti bú anybody, ọ̀rọ̀ tí gbogbo wọn sọ, ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ọ̀rọ̀ ni. Ẹ má bú anybody, ẹ má defame anybody. Ọ̀rọ̀ tó sọ ní kẹ́ advice àwọn public mi lórí.
Exactly, Mr. Friday.
Ẹni very dark man tó dé láti gbolo lọ, ó treat ẹ because ó ti wà online. Ẹ má abuse anybody, ẹ má abuse, ẹ má abuse, ẹ má abuse, anybody.
Mr. Friday, Mr. Friday, Mr. Friday, lórí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan sí i, mo máa pè yín lẹ́yìn bíbá yìí lórí nǹkan tó ń lọ lẹ́wọ́. Ṣó yẹ yín?
Màá send nọ́mbà mi, màá send
nǹkan lọ́wọ́ yín. Màá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín bọ̀ lẹ́yìn program yìí, màá pè yín lẹ́yìn sí i.
You understand? Ó yẹ kí gbogbo justice Mohbad, gbogbo audio tó play, ẹ má fi bí apá, ẹ má fọ̀rọ̀ bí apá lọ sí, because tẹ́ bá lọ gbé information tí ò sí, you understand, lè má di pé ọmọ yẹn ó ṣe kiri náà. Ìlú òyìnbó, Nàìjíríà ló máa ń pè yàn bastard. Nàìjíríà, ọmọ ń ṣe bastard, ó ní bàbá. You understand? Reason tí public ṣe bèrè DNA kò ju pé ok, ah, ṣé ọmọ ló lọmọ, òun kọ́ ló lọmọ? Wọn lè pa anybody tó bá yẹ pé àṣà àwọn Oríyọmí ẹnu ká wọ́n máa sọ, gbogbo a máa sọ láàrin 2 weeks.
Everybody máa move on. Ẹ má abuse ọmọ, ẹ má abuse ìyàwó. Tèmi ni pé ìlú tèmi ń gbé yìí, you understand, pẹ̀lú bí tí mo rìn dé láyé mi at this my age, pẹ̀lú bí ẹni tí pẹ̀lú àwọn èèyàn tí mo mọ̀ láyé mi, èèyàn kú sínú ilé, ẹ lọ́múyàn bus stop, ṣó possible? Investigation should start from the house.
From the house.
Mr. Friday, nǹkan tí mo sọ, Prince, ẹ mọ̀ pé ṣe èdè kan pé ẹ lè rò pé justice máa wà, there will be a justice. Ó lè Ẹ hold on, ẹ hold on, ó lè pẹ́ ni because ṣé Wunmi gangan, ok, ẹni gbogbo àwọn family wọn kò sí kan nu wọn tó sọ ikú tó pa ọmọ yìí mọ.
Yes, mo ti sọ, yes.
Wunmi ti sọ jáde, ẹnu ẹ̀ ló fi sọ kò kọ́. And nǹkan tí Mr. Friday sọ wípé there is a lot of audio tí evidence wà, nǹkan bí audio bíi mẹ́ta ni Wunmi ti sọ̀rọ̀. Kẹwàá tún wá wòye pé wọ́n ní kó lọ sí Wunmi ẹ̀ Mohbad, pé kó lọ sinmi. Mohbad ti sinmi, òkú ti sinmi, àwa tá a wà láyé là á sinmi. Mohbad ti sinmi, ṣùgbọ́n ó ń jà fún justice ni.
Ẹ wo fídíò, ẹ wo fídíò látijọ́ tí wọ́n ti bí mi ní ayé ńlẹ̀ Yorùbá. Tọ́ba lọ fẹ́ róyàn gan, àbọ̀ fẹ́ fi nǹkan ọ̀ wọ́n fẹ́ síyàn bí kò wọ́n wọ góòdù ẹ̀ fún gbogbo ọtí tó bá mu, wọ́n kì í sínú inú pósí yẹn gangan, wọ́n á bo pósí yẹn. But ẹ wá ń jù kọ́ sórí pósí, ẹ ń jù kọ́, you understand? Èmi ò rí rí, you understand? Èmi ò rí rí.
Mr. Friday, Mr. Friday, sir, ọmọ Ìjẹ̀bú nìyí. And then ìyàwó central pẹ̀lú ọmọ Ìjẹ̀bú ni. Kí ni nǹkan tó ń sọ aṣọ sínú pósí? Wọ́n tún wá bí ẹ nínú court pé kí ló tẹ fi aṣọ sínú pósí yẹn, and you keep saying that you are trying to protect Mohbad. Nígbà tó ọmọ wà nílé ayé ẹ̀, you did not protect her. Ó wà tó wá kú tán lẹ́nu pé fẹ́ protect her. Who does that?
Ẹ ló ṣe ẹnìkan ní ókè ẹ ló wọ́n bèrè lọ́wọ́ ìyá ẹ máa gbọ́.
Wọ́n tún wá pé wọ́n sọ wípé wọ́n gbọ́ pé ọdún kan sínú pósí pé ìkòkò àdó. Ṣé kí ewu bá
Àdó, àdó ni.
Àwọn kò máa ra àmàlà.
Ẹ jẹ́ sọ sórí kan fún yín. Mo lọ sí Nàìjíríà recently. Àbúrò mi kan wá ní ó lọ ra tírélà lọ́wọ́ èèyàn kan. Wọ́n á ta tírélà. Pàtó wá dé court, ẹni tó lọ gbé tírélà lẹ́yìn tó gbé fóun ló bá sọ pé wọ́n ti gbé òun lọ kirikiri o, tó jẹ́ pàwọn alágbálẹ̀ kirikiri o nígbà COVID yẹn. Case wá wà court. Ìyẹn wá sọ fún pé tó bá dé court ń sìn wípé kó cover òun, kó cover òun. Ló wá ń sọ létí mi pé òun lọ court lọ́la. Mo ní sọ fẹ́ ṣorí burúkú? Ó lóun fẹ́ ṣorí burúkú. Mo ní sọ fẹ́ gbàbẹ̀, ó fẹ́ lọ kirikiri? Ó lóun fẹ́ lọ kirikiri. Mo ní tó bá déwájú adájọ́ lọ́la, ó láti sọ kan tó mọ̀, ẹni yìí ó fẹ́ rán ẹ lẹ́wọ̀n ni. Mo ní sọ fún ẹ ní ₦1 nígbà tó cover tó fi lọ kirikiri, àwọn làwọn gbà ẹ lẹ̀. Ló wá sọ fún mi fúnra ara ẹ̀, ó ní kò tájájọ́ sọ fóun lẹ́yìn òun nìyẹn pé ó it's like òun cover ẹni yìí, but ìwọ ló máa bí ẹ kìíní ní next year. Bàbá wọn dẹjọ́ ẹ nù ni o, wọ́n pàpà dẹjọ́ ẹ nù ni o. Láàárín ìgbà tí wọ́n ń béèrè lọ́wọ́ ìyàwó oníbàbá Mohbad máa ń gbóbìnrin wá sínú ilé, ṣé obìnrin tó gbé wá sínú ilé ló pa ọkọ ẹni? Ibi tèmi tí ń wo ẹni yìí nìyẹn wípé irú ọ̀rọ̀ wo lélẹ̀, irú kan protest yìí, ta ló yẹ kó lead? Ìwọ ìyàwó ni.
God bless you.
Thank you so much, sir. Thank you. Sir, Mr.
God bless you.
Friday, Mr. Friday, ẹ má bínú mo sọ̀rọ̀ mi lẹ́nu, sir.
Baba, this is the first time.
Mr. Friday. Mr. Friday, sir.
This is the first time I'm talking ní inú crowd báyìí. Mi ò fẹ́ dá sí. Because ẹ mọ reason. Tó bá petition lẹ́nu màdé kò sí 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 sí. You understand? Ọlọ́gbọ́n ló ń dà. Nigeria system ó wà one of the best. Ẹ má jẹ́ ká tọ́ra wa. Ẹ má bu anybody. Ẹ má ṣépè for anybody. Ẹ discuss the issue. Tẹ bá gbé wọn wá sókè, tẹ gbé wọn lọ anywhere. Gbogbo videos tó wà nílẹ̀ ló yẹ kẹ́ ẹ jí. Ẹ jí gbogbo fídíò yẹn. Ẹ jí word by word. Ẹ pa àwọn èèyàn wọlé kọ́ sọ́ńpà. Ẹ má bu anybody. Ẹ má ṣépè for anybody. Ẹ wo bí my prayer today ní kí bá bọ̀ kọ́ ní Mohbad ló lọ́mọ. Tó bá lè jẹ́ Mohbad kọ́, tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ yẹn, within 24 hours, ọmọ yẹn á ní ó máa ní mílíọ̀nù ní Nàìjíríà within 24 hours, torí náà àwọn èèyàn máa dùn, wọ́n á dẹ̀ forget ibẹ̀ yẹn pé pé ọmọ wa lélẹ́yìí. Ok, ta ló wá pọmọ? Wọ́n á tún lọ look elsewhere. Nǹkan tó yẹ ká máa ṣe ń sìn nìyẹn.
What àwọn mi àwọn tó ń sọ fún, tó bá jẹ́ pé mo bírú ẹ̀ lọ́mọ, màá sọ fọ́mọ mi, ọmọ ló tẹ́ tó o bá bí ọ̀rọ̀ ọ̀la lélẹ́yìí, ọ̀rọ̀ ọ̀la, because ẹ ti expose ọmọdé yìí day in, day out, ọmọ yẹn á dàgbà, á dàgbà. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, téèyàn bá ṣọ́ra, wọ́n máa ń pè wọ́n ní àtọ́bàjẹ́, because lágbájá ń gbé, tàmẹ̀dí ń gbé, ọmọ tí ń di star. Star based on what lọmọ fi ń di star? Gbogbo kìíní yẹn ń gbọ́, kò lè sọ̀rọ̀. Tó bá dàgbà, téèyàn bá ṣọ́ra, irú ọmọ bẹ́ẹ̀ máa ń da òbí láàmú nílẹ̀ Yorùbá.
Mr Friday, ọmọ yẹn gangan láwá dà yẹ ẹ láàmú pé.
Irọ́ àti ẹ̀ break, irọ́ àti ẹ̀ break, èmi ò break ẹ mọ́ kọ́kọ́ dá wàhálà mú gbọ́ sí ẹ mọ̀ kò break ọmọ kọ́ dà yẹ láàmú. You understand? Ọlọ́run ló máa ń judge yẹn, karma nìyẹn tó ti yẹ yín sìn. If ohun tó tẹ̀mí ni pé tó bá jẹ́ pé èmi àti ọkọ mi ń jà, ẹ síbi ọmọrogùn jollof rice wà lọ́wọ́ mi, I mistakenly mo jọ wọn lórí, sọ pé yẹn yàtọ̀, manslaughter ni. Gbọ́ tí ẹ fún wa ní story kan tó máa tí tó bá bèèrè lọ́wọ́ ẹ, máa lọ rope bàbá. Bàbá ilé ni bàbá wà náà, ilé ló wà. Nígbà tó ń bá sí bàbá yìí, holiday mu wà, èmi náà kú bàbá yẹn o. Mo ní bàbá yìí ṣe lọ rush pọ̀ mọ́ míwà, ìwọ wà ń bẹ́ẹ̀ lóru yẹn. Bàbá yẹn, ẹ wo bí ẹ mọ̀ kó tó tún dùn mí jù, nígbà tí bàbá yẹn délé wọn, wọ́n dárúkọ àwọn star tó wà ń bẹ̀. Ṣáwọn star tó wà ń bẹ̀, ṣé wọ́n ní mọ́tò ni? Ta ló tó bá jẹ́ pé ọmọ gidi làwọn ọmọ yẹn, ṣé kò yẹ kó kí wọ́n ní bàbá Mohbad kó gbedele lóru ọjọ́ yẹn? Ṣé kò yẹ kó tẹ̀lé bàbá Mohbad káàkiri? Ẹ wọlé ayé ta wà. Àbí àwọn èèyàn mẹ́rin lọ́wọ́ àbẹ̀ 100, nínú àwọn 100 yẹn, kò sí mọ́tò tó lè fi níbẹ̀. Daddy, ẹ máa bọ̀ ń bíbà ẹ̀. Ọlọ́run ayé ò ní mú wa o. Ẹ jẹ́ kẹ́mi kọ́ra pọ́ọ̀sì bẹ́ẹ̀, mi ìfẹ́ sọ̀rọ̀ jù ṣe lè sí kókó.
Èmi fẹ́ kí wọ́n gbé Mohbad lọ́jọ́ náà lọ́nà.
Ẹ sọ Ẹ sọ fún àwọn ọmọ yín, ẹ jọ, ẹ̀yin tí gbogbo àwọn tó marry sí, àwọn kéèké ló marry, tí ìyàwó ọmọ ẹ ò bá ti ní iṣẹ́ lápá, possibility wà kó máa dáyé ọmọ ẹrú. Ọlọ́run jẹ́ kó dáyé ọmọ wa rú o. Èmi dúró nọ́mẹ̀ yẹn.
Àmín Jésù.
Postman, yeah, so, Postman, yeah, your turn. Bossman. Àbí,
Ẹ kẹ́yìn kan sọ̀rọ̀, màá sọ̀rọ̀ later.
Yeah, okay, yeah, okay. That's come on.
Ẹ káàárọ̀, ṣàlàfíà
Yeah, Mr. Ade, I will bring you back, Mr. Ade. Yeah.
Ẹ káàárọ̀, ṣàlàfíà everybody wà. Actually, mo came up láti back up ọ̀rọ̀ tí Mr. Friday sọ ni. Mr. Friday make a statement pé Mohbad ó mọ gbogbo nǹkan tó máa ṣe, tó ń ṣẹlẹ̀ lẹ́nu ìṣó, ó mọ̀ pé ó máa ṣẹlẹ̀. He make one statement similar to what I'm trying to refer to, and which me, I believe on that, because ó wà pẹ̀lú wọn, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó rí gbogbo kìíní. He saw it coming, but the way out nìkan ni o like pé that's the only way out tí kò mọ̀ wípé kò move out of this stuff ló fi end life rẹ̀. Actually, in gbogbo ọ̀rọ̀ tó ń kọ, gbogbo ohun tó ń kọ fún wa, we should have seen it, we've seen it, we've seen it coming, but he doesn't know where it's going to end. Ó lè má mọ̀ kó máa gba ẹ̀mí òun lọ, kó bóyá pé wẹ̀ ó máa get out with this tó bá yá, tó bá yá, but ó mọ̀ pé òun live with enemy ni. Báwo lẹ́yìn 15 máa ṣe wà nínú ilé kan tí ọ̀kan máa kú tí kò sẹ́ni tó sọ nǹkan kan, particularly nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn for that very night? One of them must have the recording on their phone. All these young guys of today, they record everything that happened in the house now. So one of them must have the recording. Tó wáyé pẹ̀lú ta wà yìí lóòótọ́ ni àábà àdẹ níwà níbi ta wà lẹ́ni náà, wọ́n ti gba fóònù gbogbo wọn, máa ti rí nǹkan tó pa. Let's forget about CCTV camera. Àwọn tó wà nílé máa fóònù wọn máa sọ nǹkan tó pa fún wa, nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn lálẹ́ ìgbà tó dé láti show, wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. There was a fight in the house, very simple. Kò dẹ láti September sí láti gbé kínní sórí láti láàsùn láàjẹ́ láàmú alade one bẹ̀rẹ̀ sí. Next is 9 months, we going to the next 10 months nísìn. We don't even know where we going, we don't even know yet. It's so sad that that's why mo gbà tí mo gbọ́ Mr. Friday, mo ní okay, let me or tí Mr. Friday sọ yeah, we back it up. He know what is going on, he knew what is going on in the house, and the way only the way out doesn't know the way out.
I think that is where that was the mistake he made, and to be sincere, that was the mistake he made. So sad. That is my contribution.
Thank you.
Ẹ ṣé. Can I talk? Mo kí gbogbo ilé. Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́ máa ẹ̀wọ̀n rárá máa, ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ kí Maggie sáré sọ̀rọ̀ mà.
Okay then.
Kí Maggie.
No problem.
Yeah. Maggie, are you there? Hello. Ẹ lè continue ọ̀rọ̀ yín lọ sí wọn. Yeah. Ẹ má bínú ma, ẹ lè continue ọ̀rọ̀ yín sí wọn.
Hello, ẹ ṣé. Mo kí gbogbo ilé. Ọ̀rọ̀ Mohbad, mi ò mọ why téèyàn bá lóun ò ní bọ́ sórí TikTok níjọ́ kan àbóyàn ò ní ṣe, because I said yesterday that I don't want to come on TikTok, but I just don't know the reason why. N tó dẹ̀ mú mi gòkè ni wípé because òkúkú fún mi ní ìjẹta, so but notwithstanding, kì í ṣọmọdé, òkú ayọ̀ náà ni, but mo kàn fẹ́ lò. Now let me go to the point. Ohun tó mú mi gòkè ní ọ̀rọ̀ tí Mr. Samson Friday sọ. Ṣẹ́rí ọ̀rọ̀ ilé ayé yìí, tá a bá sọ, a máa kú; tá a bá sọ, a máa lọ sọ́run. Lóòótọ́, a mọ̀ pé àwọn alágbára wà nílùú Nàìjíríà, but ọ̀nà wo la fẹ́ fi bá wọn sọ̀rọ̀? Ọ̀nà wo la fẹ́ gbà tá a fẹ́ fi ẹ̀hónú wa hàn? Ààrẹ ní ta máa pè, ààrọ bá pè, àríjòyè pè, ààrí senator pè, ààrí reps pè. Àwa ń sọ yí pé Nigeria is one of the best tí wọ́n ń dájọ́ tó ń judge wa. Ẹ jẹ́ a sọ òtítọ́. Tó bá jẹ́ pé ó wà níbẹ̀, why ta ìwà lórí ọ̀rọ̀ yìí? If they've done the right thing from the beginning, àwọn èèyàn wà nílé ibi tí Mohbad gbé wà, nǹkan ṣẹlẹ̀ níbẹ̀, ọmọlọ́mọ competition, wọn ò dá sí i, wọn ò lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ má sọ yìí pé it's one of the best. Are they really implementing these things?
Nǹkan tó ń sọ kọ́ nìyẹn, nǹkan tó ń sọ.
No, mo gbọ́ nǹkan sọ, wọ́n ní Nàìjíríà is one of the best.
Ẹ má mi No, ẹ má ẹ mo no wọn mí ní tẹ́yìn ṣe sọ yẹn. Nǹkan tó ń tẹ̀lé láti sọ ní pé fún àwa tá wà ní orí social media ni wọ́n tún tẹ̀lé so that ní pé ká channel energy wa to the right source, ní pé ká ṣe right thing, ní pé tá a bá ṣe right thing, a máa rí right result. Nǹkan tó ń tẹ̀lé láti sọ nìyẹn, ní pé at least.
Okay, right thing ni bíi ti báwo? Nǹkan ọ̀nà fẹ́ ká sọ. Ẹ rí i pé mo comment pé mo agree pẹ̀lú wọn pé ẹ ká má bú wọn.
Ok, ẹ jẹ́
Ṣé ẹ understand? Ká má ṣe, ká má bú wọn.
Ìyá mi, ẹ jẹ́ tó ṣe báyìí, ẹ jẹ́ tó ṣe báyìí. Ṣe rí system yẹn, mo mọ̀ dáadáa. Reason mo ṣe mọ̀ dáadáa ni pé tọ́rọ̀ bá ń lọ wájú tó ń lọ sẹ́yìn, tẹ bá ní good lawyer, àwọn lọ́ọ̀yà wọn ń ṣiṣẹ́, kì í ṣe pé wọn ò ṣiṣẹ́ tẹ́lẹ̀. Mo wà náà tó ń bá àwọn lọ́ọ̀yà pé wọn ò ṣe, but àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé mi ò lè sọ ń ta. Àwọn lọ́ọ̀yà eléyìí o, you understand, wọ́n ń ṣiṣẹ́, wọ́n mú lẹ́sẹẹsẹ ni. Lójú táwa, we want a quick result. Àwọn ẹ̀kọ́ ti bí lágbájá so ẹ̀mọ́ tó ń pè ní páńpẹ́ ayé ẹ́.
Ẹ máa sọ̀rọ̀ yín, mi ìfẹ́ interrupt ni, ẹ máa sọ̀rọ̀ yín.
Gbogbo páńpẹ́ tí àwọn lọ́ọ̀yà yẹn dẹ̀ sí lẹ̀, wọ́n máa mú lẹ́sẹẹsẹ, you understand? Èmi believe pé àwọn lọ́ọ̀yà wọn sìn tó bá dé inquest before their 26, ó yẹ kó lè push pé ẹ lè ṣe lẹ́ẹ̀kan lóṣù. A ṣe láwọn new people tó yẹ kẹ́ interview. Tó bá ṣe yẹn tó máa lọ sọ, tó bá sọ mí tẹ ọlọ́pàá dìtà mi pé yá kóòtù yá. Thank God, àwọn bàbá Mohbad sẹ pé àwọn fẹ́ ṣe tàwọn, wọ́n reject ẹ̀. So ẹ jẹ́ ká ṣe ní sùúrù pé wọn ò ṣiṣẹ́ yẹn. Èmi believe pé wọ́n ṣiṣẹ́ as at today o. Mo believe pé àwọn lọ́ọ̀yà yẹn ń ṣiṣẹ́. Ẹ má jẹ́ ká kọ̀ bára wa jà, ẹ má jẹ́ ká sọ pé àwọn yẹn ò ṣe dáadáa. Tó bá ṣe tí ò dá ìkọ̀kọ̀ tẹ́lẹ̀ ò fọwọ́ síbẹ̀ ni pé tí mo dẹ̀ ti ń sọ láti ilẹ̀, inú mi dùn pé 200 and something tó wà níbí báyìí, àwọn tí bàbá Mohbad náà wà níbí báyìí tó súnmọ́ àwọn bàbá Mohbad. Every place tó bá lọ, Tó involve government, part of their right ni pé kọ́kọ́.
Ẹ jọ̀ọ́, tó lẹ́yìn tẹ́ wà lọ́ndà comment.
Ẹ hold on, hold on.
Double tap, ẹ dẹ̀ máa share live video. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ double tap, ẹ share.
Part of their right òun ni pé lọ́ọ̀yà wọn láti bá àwọn public sọ̀rọ̀. Ìkọ́ báyìí la ṣe lẹ́yìn a lọ rí wọn, we are on it. The more tó bá ń ṣe bẹ́ẹ̀, Nàìjíríà máa mọ̀. Ṣáà gbogbo nǹkan tá à ń sọ lórí social media yìí, wọ́n mọ̀. Àwọn tó ń lọ lórí street in Lagos State, Nàìjíríà, wọ́n mọ̀. Ebi ń pa wọ́n o. Awareness yẹn tí mo ti dúró lé lórí láti lẹ̀ pé until they begin to do the right thing, wọn ò lè dín, wọn ò lè sọ fún lọ́ọ̀yà kó máa address àwọn public now. Ikú public ló ní kọ́ lọ wú òkú now. Wọ́n láti máa address public kí bàbá Mohbad àdúró sẹ́gbẹ̀ẹ́ wọn tó bá ṣe ń ṣetán ní inquest, tó ń ṣetán ní police station, tó bá ṣe mú wọn lọ police station yẹn, ó yẹ kó bọ́ta kó address àwọn èèyàn, kó láti sọ fún àwọn journalist kó pàdé wọn bẹ̀. Wọn pọmọ lọ́mọ náà, bàbá Mohbad ò fàdíyà náà, wọn ò lu anybody náà. Wọ́n ní right láti address public pé ibi tá a bá délé ní lélẹ̀, so that àwọn journalist yẹn á bá wọn gbé káàkiri àgbáyé. Ẹ jẹ́ ká ṣe right thing. Tó tẹ́ ẹ bá ṣe right thing, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ó ti yé àwọn tí ó yẹ kí ọ̀rọ̀ mi yé. Wọ́n láti lọ́yà wọn láti máa sọ̀rọ̀ every outing tó bá ti lọ tó jọmọ́ case Mohbad. Wọ́n láti máa sọ fún public tó bá dé. Ó tán.
Ṣé ìyẹn ni? Okay, right. Any opinion sí any right sí opinion ni, ṣe understand? And gbogbo oníkálukú náà ní right sí opinion wọn. Mo fẹ́ wá bi yín wípé kó tó, excuse me, kó tó kàn yín pé lọ́ọ̀yà ń bọ́ síta àbí wọ́n ń gba lọ́ọ̀yà àbí wọ́n ń ṣe gbá, ṣẹ́yìn lérò wípé tó bá jẹ́ pé Nigeria system ó work, irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ṣé bàbá Mo ó yẹ kí a máa contribute? Ṣáwa ló yẹ kó a máa contribute fún bàbá Mohbad, àbí case ti di case ìjọba tó jẹ́ pé ìjọba fúnra rẹ̀ láti, ẹ jẹ́ ń sọ̀rọ̀ o, tó jẹ́ ìjọba fúnra rẹ̀ láti take care up? And from the beginning, ṣé kò yẹ kí ilé yẹn kan ti seal ẹ̀ up? Ṣé kò yẹ kí wọ́n ká ti gbọ́rọ̀ kan wọ́n ti mú lára àwọn people wọ̀nyí? Ṣé kò yẹ nígbà tí bàbá Mohbad gbé òkú débẹ̀ kan sọ pé níbo ni wọ́n ti rí òkú tó ń gbé bọ̀, kí wọ́n lọ sí ilé yẹn kan lọ ṣe ẹ̀tọ́ wọn? Torí ẹ sọ pé Nigeria system ó ń work, ṣé kò yẹ kí wọ́n ti answer Mohbad kó tó kú pẹ̀lú petition ẹ̀ tí wọ́n sáré answer sí ọba?
Ìyá mi, mo understand yín, but nǹkan tó fẹ́ kẹ́mi sọ, Nigeria is still my country. Dual citizen ni mí, you understand? And I go home every month. Ẹ̀rù kan ló ń bàyàn is country mi ni. Ọ̀tọ̀ ní online, ọ̀tọ̀ ní ground. So ti yẹ yín.
But online ló jẹ́ kán wú òkú Mohbad.
Èmi understand yín, ìyá mi, but èmi sì bínú pé lómi dà. Ó yẹ kó ti ọ̀rọ̀ mi ti yẹ yín jù bẹ́ẹ̀ lọ. So ti yẹ yín sìn. Mi ò ní ẹgẹ́tẹ̀ tó bá wo píṣọ yín sìn, ẹ lè máa ń ní fọ́tò púpọ̀. Kì í ṣe bẹ́ẹ̀ rù ń bà mí, wọ́n lè gbé mi lẹ́nu wẹ̀, you understand? But ìlú mi ni.
Kò tiẹ̀ sí ẹni tí wọn ò lè gbé ẹjẹ́ àmúyẹn tì. Kò tiẹ̀ sí ẹni tí wọn ò lè gbé pẹ̀lú, because nǹkan tẹ́mi kàn fẹ́ fàyọ fún yín ni wípé tó bá jẹ́ ọmọ ìkan lára wọn ni ó ṣẹlẹ̀ sí, àní débi tí à ń dé yìí.
Ìyá mi, gbogbo èèyàn
Mohbad ó jẹ́ ọmọ àti ibi tó tún ṣẹlẹ̀ sí.
Ìyá mi, gbogbo èèyàn kan ló lè gbé, ó láwọn tó lè gbé, mi ì ní sọ.
Ẹ bóyá ẹ wà pẹ̀lú wọn nínú ìjọba, ẹ dẹ̀ mọ̀ àwọn èèyàn.
Ẹ má bínú, ìyá mi, má bínú.
Ẹ o, ṣé emotion ti pọ̀ jù? Emotion ti pọ̀ jù nínú àwọn kan báyìí nsìn. Ẹ because
Tó eléyìí ò ń ṣe pé ọ̀rọ̀ emotion nìkan kọ́ leléyìí, you understand?
Mummy, ẹ dúró, mummy, ẹ dúró ná, ẹ dúró ná. A fẹ́ tún nǹkan ṣe, a fẹ́ tún nǹkan ṣe. A gbọ́dọ̀ ṣe ní right way ni, and nǹkan tẹ́ ń sọ ó right, ó ṣe everything, but kò ń ṣe nǹkan tẹ́ ń sọ yìí ni ó máa wá jẹ́ kí everything wá solve. Èèyàn tó ń sọ ní pé tá a bá ṣe right thing, wọ́n mọ̀ kó tá à ń sọ. Ẹ má ẹ̀ka fi emotion sí púpọ̀ jù. Kò séèyàn tí kò Mohbad ò dùn, but ok, ẹ sì máa ń sìn báyìí sìn. Ok, tá bá tún drag the same thing tá a ti ń drag látọ̀dọ̀, tó bá gbé gbogbo òsì tán báyìí sìn, ok, báwo wà làwọn èèyàn ṣe máa wá sọ̀rọ̀? So ẹ jọ̀ọ́ máa ẹ báyìí ká máa condemn Nàìjíríà tán báyìí ní gbogbo ìgbà níbi kíní kan no.
Àwọn yìí sì
Àwọn máa push on.
A máa push on láti jẹ́ kó ìwọ́n tó right ni.
Kí àwọn lọ́ọ̀yà Wọn wọ́n máa sọ̀rọ̀.
Ẹni ò sọ pé kí lọ́ọ̀yà wọn má bọ̀ síta kan sọ̀rọ̀, ṣe understand? But à ń bẹ̀ wọ́n, à ń sọ̀rọ̀ wípé kí wọ́n support wa.
Mummy, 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 ẹ sọ fún yín ẹ ṣé rí àwọn gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ ṣe bí ìgbà tó yẹ pé àwọn ò gbọ́ òye yín, ó yí sì fún wọn. But nǹkan tí Mustapha Ditra sọ ni pé ókè báyìí nsìn bí ọjọ́ tó fẹ́ arrest baba Mohbad yẹn sìn, tó bá yẹ pé àwọn legal team wọn àti PR wọn tó yẹ kó wà solid, ìrètí tó yẹ pé gbogbo àwọn pépà gbúdọ̀ gbé. Ok, bí irú statement tí bàbá Mohbad sọ nípa àwọn olóyè ọba ní pé ilẹ̀ kan làwọn máa tà táwọn máa fi finish ẹjọ́, tó ètò ẹ̀pẹ́ àwọn kinní yẹn wà active ni, ọ̀rọ̀ yẹn ó ti yẹ kó wà ní every ẹ̀hún kinní ló yẹ kó wà. Ọ̀dọ̀ àwọn Haúsá o, ọ̀dọ̀ Yorùbá o, gbogbo rédíò station wọn gbúdọ̀ gbọ́rọ̀ yẹn ní pé nílùú tó lọ́ba tó níjòyè, àwọn kan sọ pé àwọn máa ta ilẹ̀ kan láti fi dẹjọ́ rú.
God bless you.
Àwọn kan bá yẹn ó yẹ kó wà everywhere.
Àwọn ọlọ́pàá máa lé lọ́ọ̀yà.
Ó yẹ kó wà lẹ́bí newspaper, ó yẹ kó wà lẹ́bí newspaper, ó yẹ kí wọ́n máa gbọ́.
Ohun tèmi náà ń sọ nìyẹn, get me right, wípé mẹ̀kúnnù ò lè bá wọn jà. That is what I'm saying, trying to tell you.
No, àlè bá wọn jà mẹ̀kúnnù.
pé àwọn alágbára ló wà ní case yìí.
Rárá, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń sọ, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń sọ sí. Mẹ̀kúnnù máa bá wọn jà. Bí ọ̀rọ̀ yẹn ń sìn kò ń ṣe nǹkan tó yẹ kí kò ń sọ̀rọ̀ tó yẹ ká take for likely. Ọ̀rọ̀ yẹn ó yẹ kó circulate everywhere, kò ń sọ social media nìkan. Ọ̀rọ̀ tó ipa Haúsá gan, ó yẹ ká Haúsá gan gbọ́. Kò sí ètò gbọ́ rédíò tàbí.
Ó dáa. Mo understand nǹkan tó sọ, ọ̀rọ̀ tó yẹ kí Haúsá gbọ́. Ńgbà tí àwọn Haúsá dẹ̀ dìde tán ṣe protest nsìn tán mú ẹni tó lead ẹ̀, ọ̀nà wo wá ni?
Ok.
Ṣé wọn gba right channel ni wọ́n ṣe protest?
Èèyàn tí wọ́n mú sìn, èèyàn tó mú sìn, àwọn mélòó lọ́mọ pé wọ́n mú Yínká? Àwa tó wà lórí social media nìkan nínú
Àwọn tá a wà lórí kinní náà là ń gbọ́, ọkọ ẹ̀ náà dẹ̀ wà nínú.
Àwa tá a wà lórí ẹdúró.
Wọn fẹ́ ṣe ni. They know the right thing and they don't want to do it. That's what I'm trying to tell you.
No, ẹ mọ̀ nǹkan ṣe ẹ̀yin tètè bá ní pé ní right yìí náà lè máa ń ba nǹkan jẹ́ jù.
No. What you are trying to do is to shut
Everything wà okay ní ẹ má fi too much.
Èmi fi hàn sí
Wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni.
Wọ́n ò pa anybody lẹ́nu mọ́.
Ah, kò burú.
Wọ́n ò pa anybody lẹ́nu mọ́. Wọ́n ò pa anybody lẹ́nu mọ́. Ṣé okay báyìí sìn, bí irú statement yẹn ń sìn pẹ̀lú nǹkan tó ń sọ, ṣé every newspaper tó bá ti gbọ́rọ̀ yẹn tó ipa channel energy wa to the right cause, gbogbo ebú ẹ ò ṣe rí ẹ kẹ bú wọn, ẹ kẹ sọ pé wà lórí right yín dọ̀la.
Èmi ò sọ pé kọ́ bú wọn.
Táwọn èèyàn tí ò wáyé kó máa gbọ́ information, tí wọ́n bá gbọ́ information yẹn, ọ̀rọ̀ wa ò lọ sẹ́yìn rẹ̀. Òun lè kàn wá láàárọ̀ yẹn, ó ní pé people in the street of Lagos does not even know anything about Mohbad case anymore. Ọ̀rọ̀ Mohbad, ó yẹ káwọn èèyàn máa argue níbi tó ti ń ka newspaper láràárọ̀ ní pé báwo ni ọba máa báwo làwọn kan máa ṣe ní pé kíní kan. Àwọn ibi tó yẹ kó máa lọ nìyẹn. Kò yẹ pé kakọ àwọn máa blame àwọn ìjọba tó yẹ pé àwọn náà ló máa padà tó help wa.
Ọ̀rọ̀ pé à ń blame ọkọ ni, èmi ò blame wọn. À ń sọ nǹkan wípé kò yẹ ká wà níbi tá a wà yìí. Tí ó bá jẹ́ wípé wọ́n ti ṣe nǹkan tó yẹ kán ṣe.
A ti wà ń bẹ́ already. Mummy,
A dẹ̀ ti wà níbẹ̀, yes.
Mummy, a ti wà nínú.
A lè bájọba jà mo understand. You understand? But ó depend, please, ó depend lé irú àwọn tí a bá ń bá ṣe ẹjọ́ lèmi ń sọ fún yín. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń bá ṣe ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ kò sí lára inú ìjọba, a ti kúrò lórí ibi tí a gbé wà yìí lèmi ń sọ.
Mummy, mummy,
A lè fi ti Adégòkè wé tá à ń ṣe lọ́wọ́ yìí.
mummy, Mummy,
The music, ẹ hold on. The music, ẹ hold on. The music, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ṣé ẹ rí gbogbo tẹ́ ẹ̀ sọ? Everybody ló ní point. Ṣé ẹ rí the music? Ẹni nǹkan tí mummy yìí náà ń sọ, wọ́n wà point. Ìtẹ́yìn náà ń sọ, ó wà point. Ní tí mummy yìí ń sọ ni wípé tó bá jẹ́ pé tálákà ń tálákíá lájọ́ ń fa issue yìí ni, a lè long tó tẹ́lẹ̀ yìí. Ẹ ti understand?
God bless you, my sister.
Sẹ́ẹ̀rí, àjò lè dàbí ilé, àjò lè dàbí ilé lóòótọ́, ilé làbọ̀ sinmi oko, but àwọn ìjọba wa, ká má tẹ̀ sọ pé ìjọba, ká sọ pé àwọn ọlọ́pàá, Wọ́n fail Mohbad ìgbà tó wà láyé, ìgbà tó tún kú tán, wọ́n tún fail ẹ̀. Ní tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Yeah, God bless Yeah, God bless you.
God bless you.
Yeah.
Ṣé àyè wà láti add to this?